Happy birthday! Adùnní o. To the left, to the right. Okay now. Ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. You do well, oh, you take care of me. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ah, èmi á dúpẹ́ oore rẹ o. Ah, èmi á dúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o láyé mi. You take care of me, mo mọ̀re. You do well, oh, you take care of me, mo mọ̀re. Ẹ kú ìtọ́jú mi. Olúwatómikẹ́ ǹlẹ́ o, ẹni ìkẹ́ lọ́wọ́ Olódùmarè, ẹni a fi ìkẹ́ dá tó tún wá dẹni ìkẹ́ lọ́wọ́ ọmọ aráyé. Ìwọ lẹni tó Lódùmarè fi ń kẹ́ wa, torí náà la ṣe ń wí pé Olúwatómikẹ́, kò sóhun tó tún lè ṣèkẹ́ rẹ tó bó ti tọ́ àti bó ti yẹ bí kò ṣe Olú ọ̀run, ọba tó tó fún ọ tó sì tó ọ kẹ́ sínú ayọ̀. Ìkẹ́ Olódùmarè ló sọ ọ́ daláyọ̀ lónìí o, arẹwà ìyáàfin Olúwatómikẹ́. Ọlọ́jọ́ ìbí, ó kú oríire òní o, ó sì kú àṣeyẹ ọjọ́ ìbí orí kádùn 50 ọdún tó bá ọ láyé lónìí. Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú ni mo fi kí ọ, alábẹ̀gbé mi ọ̀wọ́n, ẹni a bí sínú ìdílé bàbá wa Johnson Akínjọ̀mádé àti màmá wa Beatrice Adéfúnkẹ́ Ọlágùndóyè. Abiamọ tó mọ̀ tọ́jú ọmọ ní ọ̀. Olúwakárí dára sí mi àti ẹ̀rí Olúwa ń dúpẹ́ fún ìyá rere tí Olódùmarè fi ṣọlọ́kọ̀ tó wà wọ́n wá sáyé. Gbogbo ẹbí àti ará ló ń yẹ ọ sí lónìí o, arẹwà ìyáàfin Fowódára. Ǹlẹ́ o, ọmọ wọn nílẹ̀ Olújì nípínlẹ̀ Ondo, Ọ̀túnba Wọ́ká, ọmọlẹ́wọ̀ ọ̀kùn, ọmọ ọlọ́bùn àkúnyèkúlú, ọmọ ọba lẹ́wù wọ̀yíwọ̀yí, ọmọ ọlálòpẹ́ àbẹ̀gbé, ọmọ ọpa bí ẹkùn, ọmọ arósọ márùn tàná, ọmọ àgbá igi dọ́là ni wọ́n ń kí wọn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Jésù mo kí ọ, Fowódára tí ò common, bùjẹ́bùdánù, arẹwà ìyáàfin Tómikẹ́, ó kú oríire. Àwọn ọmọ ìyá rẹ pátápátá ló ń gbọ́lá fún ọ lónìí o, wọ́n sì ń yẹ ọ sí tìfẹ́tìfẹ́. Olúrẹ̀mí, Akínwálé, Tóyìn àti Tèmítọ́pẹ́ ń bá ọ yọ̀, wọ́n sì ń bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kódà Mojọlá, Mofọ́lá, Mọ́rẹ́nikẹ́, Ayọ̀mídé, Dárasími, Yọ̀mádé àti Ayọ̀míkún náà ń fi ìdùnnú àti ayọ̀ kí ọ káàbọ̀ sí àkàbà karùn-ún èyí tó ti gùn lágùnyè lónìí. Wọ́n wá ń wúre fún ọ wípé ẹsẹ̀ rẹ ò ní yẹ̀ lórí àkàbà yìí o, ò ní ṣubú dànù, ò ní ṣàṣetì, ò ní sunkún ọmọ, ọmọ ò sì ní fojú sunkún rẹ̀. Nígbà tó ń jẹ ọmọ bá jiná tán, wọn ní fi ọ́ ṣàwátì, wàá pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Igba ọdún ìṣẹ́jú kan ní fún ọ láṣẹ Èdùmàrè. Àṣèyí ṣàmọ́dún. Congratulations to the boss lady herself, a certified project manager and managing director at BEA Consulting. We celebrate you today for all that you do. We are so blessed to have you as a sweet mother, a beautiful and amazing sister, and a jolly good fellow to many. May your days be long in good health, Sound mind and in abundant blessings, with love from siblings and nephews. Olúwatómikẹ́ Moronfọ́lá Ògúnlẹ̀yẹ, aka Fowódára. Happy 50th birthday. Adùn ní tèmi tìrẹ.